بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا صراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين. آمين. الحمد لله الذي أحيانا بعدما أماتنا وإليه النشور. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيدنا محمد رسول الله وعلى آله وصحابه وسلم. A dú ọpẹ́ fún Ọlọ́run, a sì yìn Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Ìkẹ́ Ọlọ́run, ọlá Ọlọ́run, ọlọ́ba ní sí fún oúnṣẹ́ ńlá Ànábì wa Muhammad. Ọlọ́run wọlé ayé Ànábì, àwọn àlùfáà tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́, Olúwa bá ní ṣe wọ́n pẹ̀lẹ́pẹ̀lẹ́, jẹ́ kẹ́mi àfa ogun láti ibi tí ó ti bẹ̀rẹ̀ lọ́hùn débi tí ó dé. Olúwa má ṣe má jẹ́ kí aburú kan àwọn àlùfáà wa. Ọlá al-Qur'ani wájú Ọlọ́run, ọlá Ànábì wa Muhammad sallallahu alaihi wa sallam. Kí ni mo fẹ́ sọ nípa ẹ̀ láàárọ̀ yìí? Ó náà ní nípa ètí ń ṣẹlẹ̀, especially nílẹ̀ Yorùbá. Mo wo fídíò kan ní alẹ́ àná. Fídíò yẹn mo kọ́kọ́ wò kan. Èyí tí mo wò yẹn jẹ́ nígbà tí àwọn ọmọ ẹgbẹ́ OPC tí wọ́n lọ mú Iskilu Wakil, láìsí ẹni tí ó jẹ́ ọ̀gá àwọn tí wọ́n ń gbé yẹn pa. Eléyà inú mi kọ́kọ́ dùn náà. Ngbọ́ tún wá yá, mo tún wá rí ìkan náà tí wọ́n sọ nípa. Mo ń wo fídíò yẹn lọ́wọ́, mo ń rí táwọn kan comment wípé àwọn tí wọ́n lọ gbé Iskilu Wakilu yìí, àwọn ọlọ́pàá ti arrest wọn. I was thinking that is a rumor, pé kì í ṣe genuine comment. But later mo wò ó nu program bàbá kan nìbàdàn. Mo ti gbàgbé orúkọ bàbá yẹn. Bàbá yẹn wá ń jẹ́ kó yé gbogbo ayé wípé àwọn tí wọ́n lọ arrest Iskilu Wakilu yẹn, wọ́n ti arrest wọn. For what reason? Kí nìdí tó fi lè arrest wọn? Wọ́n jẹ́ kó yé ayé wípé àwọn tí wọ́n lọ arrest olórí àwọn kidnapper yìí, èyí ò ti ṣe àbá Fúlàní yẹ, wọ́n kọ ẹ̀sùn lérí àwọn ọmọ OPC tí wọ́n lọ arrest wọn yẹ. Wọ́n kọ competition lé wọn lé orí wípé wọ́n lọ terrorize ọ̀dọ̀ Iskilu Wakil, wọ́n jó ilé rẹ̀, wọ́n tún wá fẹ̀sùn apànìyàn wọ́n fi sùn wọ́n. Àwọn awádìí ẹni tó kọ kínní yìí náà, ó jẹ́ Yorùbá. Àwọn ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nípa ẹ̀ lónìí nìyẹn. Ẹ̀yin olórí wa, ẹ mọ̀ kú iṣẹ́ ẹ mọ̀ nílàákàyè o. Àwọn olórí wa mọ̀ nílàákàyè o. Ṣé nígbà tí wọ́n ń jìyàn gbé, tí wọ́n ń pààyàn, tí wọ́n ń rape àwọn obìnrin, àwọn ìyàwó oníyàwó, tí wọ́n rape wọn, tí wọ́n kidnap àwọn èèyàn, tí wọ́n ń gba ransom lọ́wọ́ wọn, ìjọba ò mọ̀ rí náà? Ok, kí ló dé tí ìjọba ò fi lọ ọ̀dọ̀ ẹ̀ fúnra wọn kí wọ́n lọ arrest ẹ̀? Àwọn ọmọ Oòduà, àwọn ọmọ ẹgbẹ́ OPC wá jáde, wọ́n lọ arrest ẹni tí ń jìyàn gbé, wọ́n lọ arrest ẹni tí ń gbéyàn, wọ́n lọ arrest ẹni tí ń pààyàn, wọ́n lọ arrest ẹni tí ń kó àwọn jíyàn gbé lọ́wọ́, wọ́n lọ arrest ẹ̀.
Wọ́n tún wá tẹ̀lé òfin ìjọba, wọ́n respect ẹ̀yin ọlọ́pàá, wọ́n gbé wá sí ọ̀dọ̀ yín, ẹ tún wá arrest àwọn tó mú. Allahu Akbar, Allahu Akbar. Ẹ tún wá detain àwọn tí wọ́n mú criminal wá. Ẹ free criminal, ẹ free kidnapper, ẹ free assassin. Ah, ẹ̀yin olórí wa Nàìjíríà, orí yín mà dàrú o. Ẹ tiẹ̀ wá rántí ọjọ́ gbẹ̀ndẹ̀ kìyàmà, ọjọ́ tí ó kù ẹ̀yin nìkan nu sàárè. Gbogbo orí ibú tẹ̀ ń kójọ yìí, tẹ́ ẹ kó gborí Nàìjíríà, ẹ kó gborí wájọ, ẹ tà wá, ẹ sọ wá di ẹrú. Ẹ̀yin president wa Nàìjíríà, especially the commissioners of police, especially ẹ̀yin ọlọ́pàá, iṣẹ́ tó yẹ kẹ́ ẹ ṣe ẹ̀ ní ṣe. Ọ̀tọ̀ ní àwọn tí ó dáràn, ọ̀tọ̀ la àwọn tẹ́ ẹ fi sínú custody yín. Ẹ rántí ọjọ́ àtúbọ̀tán ni? Ẹ rántí ọjọ́ gbìndé àlàkìyámà ni? Ẹ mà níbẹ̀rù Ọlọ́run o. Mo wo fídíò yẹn lánàá, ó dẹ̀ ń bà mí nínú jẹ́ pé ah, tó ń ti bí gbogbo ayé ṣe ń pariwo láti ẹjọ́ yìí, ṣé bẹ́ẹ̀ rí tí àwọn Haúsá fojú wọn rí nìbàdàn, ní ọjà Sásá nìbàdàn? Ẹ ò bá ṣe ju ọjà lọ, wọ́n jó ilé onílé, àwọn ẹlòmíín jóná mọ́lé. Ẹ mà torí arrest mọ́là kankan Haúsá kankan, ẹ mà torí ẹ̀ mú ẹnì kankan nínú àwọn Fúlàní. Wọ́n jó ilé onílé, wọ́n fìbọn balẹ̀ onílé jẹ́. Ẹ mà torí arrest anybody nínú àwọn Haúsá àbáwọn Fúlàní yìí. Ọmọ Yorùbá tá lọ arrest ajínigbé, wọ́n tún wá gbé wá sọ́dọ̀ ẹ̀yin ọlọ́pàá, ẹ tún wá detain wọn, ẹ tún wá detain wọn. Ẹ̀ẹ́dẹ̀ rántí ọjọ́ ògbìndẹ̀ kìyàmà. Tẹ́ ẹ bá tiẹ̀ bẹ̀rù nǹkan kan, tí nǹkan kan ò pa yín láyà, tí nǹkan kan ò bà yín lẹ́rù, ẹ sì rántí ọjọ́ tí ó kẹ̀yìn nìkan nù sáré. Bí mẹ̀kúnnù ọ̀bá lágbára àti bí yín orí ibú tẹ̀ ń dẹ́wò yìí, Ọlọ́run ọba tó dá yín, tó dá mẹ̀kúnnù, yóò máa béèrè lọ́wọ́ yín. Ọjọ́ tí ó wàá béèrè lọ́wọ́ yín, ọjọ́ tí ò ní sí àtúnṣe mọ́ ni, ọjọ́ tí ò ní sí àtúnṣe mọ́ ni. Ẹ rántí ọjọ́ gbẹ̀ndẹ̀ kìyàmà, yawmal qiyamati, yawmal akhir, ọjọ́ kẹyìn fún gbogbo ẹ̀dá láyé, ọjọ́ tí ò sí pé ẹ jẹ́ ń padà sẹ́yìn mọ́, ọjọ́ tí ò sí pé ẹ jẹ́ ń padà sẹ́yìn mọ́, ẹ jẹ́ ń lọ ṣàtúnṣe mọ́. Ayé yìí náà lẹ́ẹ̀ ti ṣàtúnṣe. Ẹ̀yin olórí wa, ẹ má ya láìmoore sí mẹ̀kúnnù, ẹ má ya láìmoore sí mẹ̀kúnnù. Ẹ ti ẹ̀ rántí pórí àga tẹ́ ẹ wà yẹn náà, wọ́n padà lẹ́yìn kúrò ń bẹ̀, ẹ padà kúrò ń bẹ̀, ẹ padà kúrò ń bẹ̀, tí wọ́n padà fẹ́ lòmíì síbẹ̀. No matter who you are, whether president or government or governor or speaker or senate president, no matter who you are in a political way, wọ́n padà yọ kó ń bẹ̀ náà ni. The commissioner of Oyo State, ẹ ní láti ro làákà ẹ̀yìn púpọ̀. Ẹ mójú àwọn tẹ́ ẹ máa mú, ẹ mójú àwọn tẹ́ ẹ máa detain. Ó ní mo fi gbádùn ọ̀rọ̀ tí Sunday Igboho sọ lálẹ́ ní bóyá jẹta àbálẹ̀ àná. Wọ́n sọ̀rọ̀ yẹn, inú mi dùn púpọ̀. Wọ́n jẹ́ kó yé wọn wípé àwọn ọlọ́pàá tíjọba dà síta tẹ́ ẹ ní kí wọ́n máa mọ́ Fúlàní tí wọ́n bá ti ń gbé AK-47 lọ́wọ́, kí wọ́n lọ sọ́ra wọn, kí wọ́n má sì yàn mú o. Bí wọ́n bá sì yàn mú, wọ́n máa jẹ̀bi.
Ẹ̀yin olórí ìwé ẹ̀dẹ̀, rántí ọjọ́ gbẹ̀ndẹ̀ kìyàmà. Ẹ rántí ọjọ́ tó bá tó rí gbogbo ayé ó máa béèrè gbogbo tẹ́ ẹ ṣe láyé, yó máa béèrè ẹ̀ lọ́wọ́ yín. Ẹ rántí ọjọ́ náà. Wọ́n wá arrest kidnapper, wọ́n arrest assassin. Offence tẹ́ni táwọn OPC, offence tó commit, ẹ wá refer rẹ̀ lérí àwọn tí wọ́n lọ arrest yẹ. Bẹ́yìn bá rò pé ẹgbọ́n Nàìjíríà ọ̀gọ́, Nàìjíríà ọ̀gọ́, Nàìjíríà gbẹ́ púpọ̀. Olúwa lọ́kàn pín ọlá wípé ọ̀rọ̀ tólúwa sọ tó ní wa àti ùlà wa àti rọ̀ṣúlà wa ulul amri minkum, ó ní tí àwọn mẹ̀kúnnù ń wò. Ọlọ́run tó ní ẹ tẹ̀lé mi Ọlọ́run, ẹ tẹ̀lé àwọn ànábì mi, ẹ tẹ̀lé àwọn tá a fi jó lórí fún yín. Ìtì ń ba Nàìjíríà lẹ́rù nìyẹn. Ṣé báwọn ni wọ́n yàn yín sípò? Ṣé báwọn ni wọ́n jí ẹ wà nípò tẹ́ ẹ wà lénìí? Kí wá lórí tẹ́ ń fi àníyàn bú inú yín, tẹ́ ẹ fi ń ba iye mẹ̀kúnnù jẹ́? Ẹ bẹ̀rù ọjọ́ gbìndàlẹ̀ kìyà ọmọ sẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ sì ń jẹ́ olùgbẹnusọ, tẹ́ ẹ jẹ́ ọ̀dàlẹ̀ inú ọmọ Yorùbá, ẹ lọ sọ ara yín. Àwa àáfàá, àwọn ò ní nǹkan kan tá a lè fi báyìí, tá a lè fi kún ọmọ Yorùbá lọ́wọ́ tẹ́bí mọ̀kọ́ wa náà support yín kọjá àdúrà àti gbogbo tá à ń ṣe yìí. Àwa support yín pẹ̀lú tẹ́ ń ṣe, because mo sọ inú fídíò mi kan tó kọjá nípa Sunday Igboho, mo advice wọn bẹ̀, mo jẹ́ kó yé yín pé kí àwọn tí ò ní làákàyè má fojú burúkú wo tí ń ṣẹlẹ̀ yìí. Ọ̀tọ̀ ni jẹ́sìn, ọ̀tọ̀ níjà wípé ẹ má pa wá mọ́, ọ̀tọ̀ níjà wípé ẹ má pa wá mọ́. Ìjẹ̀sìn kọ́ ni tí ń ṣẹlẹ̀ yìí. Àfa àtọ́ bá dá sí tí ń ṣẹlẹ̀ yìí, yes, ó dólé rí right ẹ̀. Àfa àtọ́ bá sì go against ẹ̀ náà, tó ní pé wọ́n ń pa àwọn kan Fúlàní tó jẹ́ mùsùlùmí tá ń ṣe kinní kan, ajẹ́pẹ́ làákàyè kú díẹ̀ káàtó nìyẹn. Gbogbo ẹni tó bá ti pààyàn láyé, èmi ò rí ẹ̀sùn kan tọ́lọ́run ní kí a fi sùn náà kọjá wípé kí wọ́n pa òun náà. Olúwa gan sọ náà Al-Qur'ani yìí pé wala taqtulu nafsan. Olúwa ní ẹ má pa ẹ̀mí kankan o, ẹ má pa ẹ̀mí kankan. Ẹ̀yin mùsùlùmí, ẹ má para yín. Mùsùlùmí, ẹ má pa ẹ tí ń ṣe mùsùlùmí náà, ẹ má pa wọ́n. Ṣé ń gbà táwọn Fúlàní wá kóra wọn síta tí wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn, wọn àdá mùsùlùmí màmá, wọn àdá Kìrìsìtẹ́nì màmá, wọn àdá Yorùbá màmá, wọn àdá kankan mìíràn, àwọn gbé yàn pa, wọn gba ransom lọ́wọ́ ẹ̀, sọ́lọ́ wọn bá fọwọ́ sí ni. Ayé olórí wa, èyí ni mo bá lọ́rọ̀. Iskilu Wakilu tí wọ́n gbé is a pretender, no matter how old he is. Ọba sì wulẹ̀ kọ́ dàgbà tó, is a pretender on demani. Ẹ má fi eléyẹ tú wa jẹ, ẹ má fi eléyẹ tàn wá. Bẹ́ẹ̀ bá rò pa àgọ̀ àgọ̀, Nàìjíríà ọ̀gọ̀, Yorùbá ọ̀gọ̀. Ẹ fún wa ní free movement, ẹ má jẹ́, ẹ má mú wa lẹ́rú mọ́. Ẹ̀yin olórí wa, ẹ lọ túbá. Mo fi ní ẹ̀yin olórí wa, ẹ lọ túbá o. Ẹ̀yin olórí wa, ẹ lọ túbá. Bẹ́ẹ̀ ò bá yí padà, ẹ ó máa sábà máa. Ẹ̀yin olórí wa, ẹ lọ túbá, ẹ lọ túbá. Bẹ́ẹ̀ bá túbá kú òun bí àdánwò tẹ́ gbé lọ́wọ́ ni, ẹ padà kábàámà ni. Ibi tẹ́ ẹ wà yìí, wọ́n padà yọ yín kúrò. Bẹ́ẹ̀ bá sọ́ra yín, ayé ó padà sọ̀kòlù yín kàn ni. Bó ṣe jẹ́ nìyẹn. Ọ̀rọ̀ Iskilu Wàkìlù tí wọ́n gbé yẹ, ẹ̀yin ìjọba, ẹ fojú wò dáadáa. Àwọn tẹ́ ẹ sì mú, tẹ́ ẹ fi replace àwọn kidnapper nínú àwọn OPC, ẹ release wọn o, ẹ release wọn o. Bẹ́ẹ̀ bá release wọn, ẹ ń wá ogun, ẹ ń wá ọ̀tẹ̀. Kọ́mọ̀jẹ̀ yìí pé Yorùbá àti Yorùbá tó máa kojú ara wọn nílẹ̀ Yorùbá, torí pé yín tẹ́ arrest àwọn OPC yẹ, Yorùbá nìyẹn, Yorùbá nìyín.
Ẹ̀yin tẹ́ ẹ kọ petition lé wọn lórí, Yorùbá nìyín. Ẹ̀yin tẹ́ ẹ publish ẹ̀ out náà, Yorùbá nìyín. Bẹ́ẹ̀ bá sọ́ra yín, bẹ́ẹ̀ bá sọ́ra yín, ogun ọ̀padà máa janú lé Yorùbá, tí Yorùbá ó máa kógun jara wọn, bíkọ́ ogun tí ń ṣẹlẹ̀ yìí náà, bí ó bá sí ọwọ́ Yorùbá ń bẹ̀, Fúlàní ò lè láǹfààní àti wọ àárín Yorùbá. Gbogbo tó ṣẹlẹ̀ ní Sásá lọ́jà Ìbàdàn yẹn, bí ó bá sí ọwọ́ Yorùbá ń bẹ̀, Fúlàní ọ̀lẹ́mìí ẹ̀, Haúsá ọ̀lẹ́mìí ẹ̀ kó déédéé wọjà tí Yorùbá ti ń tajà kí wọ́n lè succeed. Ẹ̀wọ̀n jò ní wọn lọ jólè Sunday Igboho, ṣebí wọ́n padà confirm pọ́n Yorùbá náà lọ́wọ́ àmẹ́. Ẹ Yorùbá, ẹ lọ sọ́ra yín, ẹ sọ sọ́ra yín, ẹ má fara yín kalẹ̀, ẹ má jẹ́ káwọn tí ò tó fi yín sí ẹrú, ẹ má gbà wọ́n láàyè kí wọ́n wọnú ìgbésí ayé yín. Bí Yorùbá bá ti lè gbàbọ̀dè ní gbogbo effort tí Yorùbá bá ti lè gbàbọ̀dè, gbogbo effort, gbogbo wàhálà tí Mr Sunday Igboho ń ṣe yẹ, wọn ò ní jẹ́ kí wọ́n rí oríyìn ń bẹ̀ mọ́. Tí Yorùbá bá ti gbàbọ̀dè, iṣẹ́ tí Yorùbá ń ṣe nìsín, wọn ò ní jẹ́ ọyọ mọ́ o. Gbogbo ọmọ Yorùbá, ẹ lọ sọ́ra yín, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ibi tá a bá là ń lọ ní ẹ jẹ́ á máa lọ. Ẹ má jẹ́ á wẹ̀yìn má, ẹ má jẹ́ á gbàbọ̀dè fúnra wa. Tá a bá gbàbọ̀dè fúnra wa, àtúbọ̀tán wa ò lè láṣeyọrí o, àtúbọ̀tán wa ò lè láṣeyọrí. Ẹ jẹ́ kí a lọ sọ́ra wa dáadáa. Subahana rabbika rabbil izzati amma yasifuna, wasalaamu ala al-mursalina, walhamdulillahi rabbil alamin. Ila al-hamami insha Allah.